Yes, this is Kiki of Gist with Kiki, and oh no, today I am Abeke Ade, all the way from Abeokuta, Ogun State, because yes, it is Asha Day here in Lagos State, Nigeria, precisely the Blue Roof, LTV 8. What are we doing here today? Today we are here for Prince Olaniyi Oyatoye for his movement. We call it Asha Day. He's been doing it in Canada, different countries. The last one he had was in Oyo, Ibadan, Oyo State here in Nigeria. And then we are here today in Lagos. And I sat, when I heard about it, I sat and tried to reason it. What exactly is the purpose? What's the use of this movement? But on sitting and thinking about it, I got to know that our cultural heritage is actually lost. Most of us don't know what it is to say Ẹ káàárọ̀ sà, Ẹ káàsán mà, Ẹ kú dédé ìwòyí mà. Most of us don't know it. Most of us will hear our native language and be like, what's she saying? I am in that category, and today I won't tell you that I feel like I'm going to be inspired because I've seen a whole lot of people speak their languages, say a whole lot of things, and I'm like, Omo, you are lacking behind because damn, they are so proud of it, and here I am, I don't even understand. Hey God, you should just come with us. I'm here with the president, the pioneer of Asha Day, in person of Prince Olaniyi Oyatoye. Good afternoon, sir.
Good afternoon, ma. How are you doing today?
Very well, thank you. How are you doing today?
I'm doing very great, thank you.
Okay, so we'll be keeping this really brief because we know you own the day, so there are a lot of things to do.
God owns the day.
Okay, so we would like to know what prompted, what inspired you to come about Asha as a whole?
Thank you. When we are talking about culture, which is Asha, it's all about everything we do every day. Either you are Yoruba, what kind of race, the kind of race you may be, definitely you do something every day. And everything you do every day, every day, every day, before you know it, it becoming your culture, because that is your tradition every day. Now, this Asha is all about let's showcase everything we do as a race. Now we say Asha Day. That's mean Ọjọ́ Àṣà. That is telling us that Yorubas. Now, kí là ń ṣe lójoojúmọ́? What do we do every day? We preserve our culture. But most of the time, we use other culture as our daily activities. And by doing that, we forget our own culture and we are promoting other people's culture. Culture doesn't affect culture. Culture work together. They join act together. That is why in Canada they say cultural diversity. That is a culture that bring everybody together. Now we now bring it together as one culture. Now today we are having what we are having here today because we are projecting our culture to the world and we are preserving our heritage. I mean, those things that we inherited from our great grandparents, so that we can also give it to our coming generation, so that the things we continue to move on even as we move in advanced system or advanced technology. So that is one of the reasons we are having what we are having today. And to the glory of God, we have been doing it in Canada, and here in Nigeria, we are having it again.
That's amazing, and we like that you are encouraging us to not throw away our culture for other people's culture. Another question I would like to ask is, how has it been since you started this movement?
It's not easy, especially when you are singing a new song that people don't know much about it. You will still be the one that will lead. You will still be the one that will back. So in terms of projecting it, you will be responsible for it. In terms of using it as a way to let people know that there are still more things to know about it, you will still be the one to showcase that. And in terms of financial aspect of it, you will still be the one to do it. So when you combine all these things together, we cannot say it's a problem, but it's challenges, because you cannot sit down at the same time and stand up. So you will know that you are going through a stress. So it's not been easy, but to the glory of God, it's been easy because we are preserving what God gives us.
Okay, so one last question. What advice would you give to parents? What advice would you give to parents and children as touching culture, our culture and our heritage?
When we are talking of culture, we are talking of language, we are talking of dressing, we are talking of even social life, environment. We are talking about everything that we can do every day, or we do annually, or we do yearly. So all these things, we encourage the parents. Let's show them the way we are showed, the way they give it to us. Bí àwọn òbí wa ṣe fún wa tá a fi pè ní ogún, ká showcase ẹ̀ fáwọn ọmọ tiwa náà, káwọn ọmọ tiwa náà lè fi hàn àwọn ọmọ tiwọn. And that is the only way you can preserve things that is not feasible, because you want to tell someone you can preserve things that is not feasible, because you want to tell someone that it doesn't belong to your race about yourself, about your race. So you have to be sure of what you are projecting. You have to be sure that you know much about it. You name your children Yoruba name, but they don't even know the name meaning. So those are the things we need to let them know. They don't even know the meaning of their last name, which is surname. Those are the things we need to work on. They don't even know the meaning of Ẹ káàárọ̀, Ẹ kúlé, Ẹ kúṣẹ́. All those things is a way of moving people together as part of one community, and God will help us. Yeah, thank you.
Thank you very much, and we pray that there will be more grace to function in this line. Thank you very much. I Yes.
Thank you so much. My pleasure.
So, in essence, what he actually is telling us to preserve our culture. A whole lot of children, as he said, do not even know the meaning of their language. You tell some children to say good morning in their language, they do not know it. In essence, what he is saying is that parents should encourage their children to embrace their culture, to grow in their culture, so it becomes a generational thing. Our culture doesn't become something that is thrown out. Come with us, we go on with the event.
Káàsán o.
Ṣé dáadáa ni mà?
A dúpẹ́.
Olúwa ṣeun. Ma, when you heard about Àṣà Day coming to Nigeria, what was your expectations? What was your thoughts about it?
Ah, nígbà tí mo gbọ́ pé àyájọ́ àṣà ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń gbé ọmọ bọ̀ wá kí bàbá ni, torí pé àwa la làṣà, àwa la lèdè, Yorùbá ló nìṣe. Inú mi dùn.
Like láti béèrè lọ́wọ́ yín wípé ìmúra yìí ṣé ìmúra ojoojúmọ́ ni? Is this how you are dressed on a daily basis, or it's just on events concerning cultural heritage?
Mo fẹ́ràn láti máa wọ aṣọ òfì lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ lè sọ pé ní ẹ̀ẹ̀mẹrin láàrin ọ̀sẹ̀, irú aṣọ báyìí ni mo máa ń wọ̀. Kò ń ṣe pé fún nǹkan kan, ó lè má jẹ́ àwọ̀ funfun, ó lè jẹ́ àwọ̀ mìíràn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń lọ ṣe oríkì fún àwọn ènìyàn. Ó jẹ́ ẹni tó jẹ́ pé ó pọ̀ jù nínú aṣọ mi, aṣọ ìbílẹ̀ wa bí aṣọ òfì, bí àdìrẹ, òun ni mo máa ń sábà wọ̀ torí mo gbádùn, ó máa ń tutù mọ́yàn lára.
I heard that you mentioned that you do oriki, that's eulogy for people. If you don't mind, can you like tell them about what you do so that when they are interested in having people come do it for them, they will reach out to you?
Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta dùn ní màmá oríkì lèmi jẹ́, oríkì lèmi mọ́ kìkì lóríkì orílẹ̀ bàbá rẹ̀. Bọ́ bá jẹ́ ọmọ Abẹ́òkúta, èmi á pé ẹgbàmọ́ lẹ́sàbí agbóǹgbò àkàlà olùpẹ̀jọ bí ọmọ asẹ́rẹ́ tí mo mi kíkan. Bọ́ bá sì jẹ́ Ìjẹ̀bú Òde, èmi á wí pé Ìjẹ̀bú ó ọmọ eré ni wà ẹ̀yìn lọ́mọ aládìyẹ ògògò màgà yìí tí ń yé bí àwo kẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ kẹ̀gbẹ́.
Orí mi wú! Oh my God, like I feel like I'm going to go learn all of these things because imagine the pride, like yes, it's me and I can do it. What are you gonna do about it? Like that was really, really amazing. And yes, she has inspired me. I'm going to go into my cultural heritage and like she just displayed what this is all about. Imagine I don't even know it, but look, she gave me like different states, if not more than 10 states. I mean, that's something to be proud of. If you aren't, I am proud.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Kọ́lọ́run bá wa kẹ́ yín mà. Yes. Afternoon, ma.
Good afternoon. How are you doing today?
Very well, thank you, ma. So I'd like to ask a few questions concerning our culture and heritage. How do you think parents can help our children embrace the culture and heritage so it doesn't go into extinct?
It's very simple. It's you telling your kids about the culture and heritage, telling them where they are from, even if they go outside the country. You always let them know that your culture is number one and it is important for them to know their culture. I'm a fan of culture, so I tell my kids about their culture. They are from Oyo State. I let them know what Oyo State is like.
A ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín. Wọ́n ní nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àṣà wa, kí lẹ ní láti sọ nípa àṣà wa wípé kó má bàa dópin nínú àwọn tàwa yìí?
Ok, ẹ ṣe àdúpẹ́. Orúkọ tèmi jẹ́ ọba obìnrin Ajé Olókun fún gbogbo ìlú Èkó lápapọ̀, Macaulay, ọba obìnrin Mojísínọlá Ajégbèmí Mọ́rẹ́níkejì Macaulay. Ṣe rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire tá a bí dáadáa, tá a tọ́, tóun náà dẹ̀ ro oríkì ẹ̀, ó dáa. Tí Yorùbá bá bímọ, ẹ jẹ́ kọ́mọ yẹn máa mọ oríkì. Àjọkẹ́ lèmi ń jẹ́. Tí n bá jí láàárọ̀, màmá mi máa ń kì mí gẹ́gẹ́ bíi pé ibi tí a bí kálukú mọ́. Àṣà Yorùbá ìkà ni wá, a ti jẹ́ kó lọ sẹ́yìn jù. Wọ́n ní vernacular ní school, but thank God to my own mom, ìyá mi, màmá mi tọ́ wa látilẹ̀, èdè Yorùbá ló fi tọ́ wa o. Mo máa ń sọ fáwọn èèyàn, èmi ò lọ nursery school, iléèwé Awólọ́wọ̀ ni mo lọ. I went to Eko Girls High School ní Ọkọ́ta ni mo lọ. Ẹ mọ̀ pé school Jákàndé ni. Ẹ̀hẹ́n. So a dúpẹ́ fọlọ́run pé àwọn ọmọ Jákàndé náà, àwa rèé lẹ́yìn. Wọ́n ní ọmọ tí wọn ò bá lọ kàwé lóyìnbó, tó bá lọ kàwé mọ́gbà tá a déèyàn tán la ṣẹ̀ mọ̀nà lóyìnbó. Èmi ò ní ọjà méjì tí mo ń lọ tà nílùú òyìnbó. Ọjà Yorùbá fi ṣe wà yìí, nítorí pé Ọlọ́ṣun ni mí, ọmọ olókun, olókun confam, ṣùgbọ́n ọmọ Ọ̀ṣun la máa mọ̀ ká tó mọ ọmọ olókun. Ẹni tó bá jẹ́ a real traditional person á mọ̀ yìí pé Ọ̀ṣun la máa mọ̀. Ọ̀ṣun ló kọ́kọ́ kó gbogbo wa ká tó máa fa ọmọ olókun, ọmọ lọ́sà. Ìyá mi, ojú òní tì í, ẹ jẹ́ kí ẹ túbọ̀ polongo fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá wípé àṣà wa, ìṣe wa, ká má jẹ́ kó jáwé rẹ̀yìnrẹ̀yìn mọ́.
No, there is no Yoruba party that is complete without the palm wine. I mean, emu. And today, right now, I am with Asake Elemu Emakasoma from the Ibadan, all the way from Ibadan. You know what that should mean.
Ẹ kú àṣà wa o, àṣà wa ó gbè wá o. Ìlú Ìbàdàn lèmi ti wá o. Àṣàkẹ́ Ẹlẹ́mu ni mí o. Èmi ni máa ń bá wọn àṣà man láti Canada, èmi ni máa ń provide ẹmu fún wọn. Wọ́n dẹ̀ láwọn ń bọ̀ lu Èkó, wọ́n láwọn ò fẹ́ lẹ́mu ìlú Èkó, ẹlẹ́mu ìlú Ìbàdàn. Èmi Àṣàkẹ́ Ẹlẹ́mu tí mò ń fún wọn ní ẹmu, ẹmu ògùrọ̀, òun ni wọ́n láwọn fẹ́ pè. Mo dẹ̀ wá síbí, mo wà ní àyín lẹ́nìí láti wá gbé wọn lárugẹ. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma. Ẹ jọ̀ọ́, a ní ká béèrè ni, kí ló inspire yín?
Ṣe rí, ó dálé orí. Ṣe rí orí tàkú ní ìṣẹ̀dá tó dá wa. Ó ní mo ti mọ̀ yín kí ìyá yín tó lóyún yín, inú Bíbélì ló wà. Ṣe rí ìṣẹ̀dá mi, Ọlọ́run ti mọ nǹkan tí máa ṣe. I started, mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní age of 50, that was 2016. Ìjẹ́rin ni mo pé 5 years. Ìṣẹ̀dá orí mi ló ní ẹmu ní màmá ta àti ọmọ 60 ọdún. Mo mọ̀ pé ìṣẹ̀dá ló gbé mi síbì, kì í ṣe èèyàn kankan. Nǹkan tó lóyìnbó ń pè ní expire ní pé nǹkan tí ó mú yàn pé kí ló gbèyàn débẹ̀.
Ìṣẹ̀dá mi ló gbé mi débẹ̀, kì í ṣe ẹnì kọ̀ọ̀kan. Mi ì dẹ̀ kọ́ṣẹ́ ìlọ́wọ́ anybody. Ọlọ́run alàyè ló fún mi ní mo sùn báyìí ni mo gbọ́ pé Àṣàkẹ́ ni kò máa jẹ́ títí dèní nílùú Ìbàdàn. Tó bá rÁṣàkẹ́, wọn ò pè yàn kankan. Even from the state tó bá fẹ́ ṣe anything cultured, wọ́n á ní kó lọ pàṣàkẹ́ lẹ́mu. Kì í ṣe mímọ̀ ṣe mi, Elédùmarè ló gbé mi dépò yìí.
So yeah, you all, I'm very sure that you did just see that I'm having fun right here. Like, it's a whole lot of fun out here. To think that something about your cultural heritage could actually make you feel so excited. Like, yes, I am wowed. Okay, so yeah, I've learned a whole lot of things today. I've learned some of the cultural dances. I've learned some eulogies, which we call oriki in Yoruba. And it's been a whole lot of fun meeting dignitaries who are actually proud of what their language, their cultural heritage. You know, culture is an arm. It's just one arm of tourism. So imagine other arms of culture. Like, there are a whole lot of things to it. And I'm looking forward to other episodes of this kind of events because, damn, you have to believe me when I say that it is so fun. It is interesting. I'm proud of my culture. I don't know if you are. Okay, you all know this is Gist with Kiki and I am Kiki. But today, I said call me Abeke of Gist with Kiki. Until next time, do not forget to share, like, subscribe, and comment on the YouTube channel. Until next time, do have a nice day.